Ẹni ló fi jí mi bí abá o, ìyá yín ni wọ́n máa jí gbé. Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹ gbọ́ pé wọ́n jólúmọ̀ ẹ̀gbá rí láyé. Ẹrù ẹlẹ́rù náà ń gbé karí, wọ́n bá tí wọ́n lọ́wọ́ dẹ́ngẹ̀rẹ̀ kórí fún wọn. Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹ sọ pé wọ́n jólúmọ̀ ẹ̀gbá rí láyé. Mi ò rí jàgùdà tí ó tọwọ́ bàpò aládé. Lọ́dẹ̀ èdè irú àgbàwo náà máa dání. Irọ́ ni wọ́n pa kò lè ṣe é ṣe kólókì nílọ jàgùdà. Ìyá yìí ni wọ́n máa jí gbé. Mo tún fẹ̀sọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni ńlá tí wọ́n dẹ́gbẹ́ tí ẹ wá Olúwa. Bámi kan kàlùkù lẹ́tàn rẹ̀. Wọ́n tètè wá ti Ìbàdàn wá o, ìlú ló kù la ò lè sọ. Gbogbo yìí ò ní mórí yẹ́kú. Bọ́mọdé gòkè àgbà ẹ̀ mọ̀, ó ní láti kún. Ẹgbẹ́ láwa òré mi kún. Àwọn tó ń wá wa wọ́n rí wa. Bó wọlé mi dákun jọ̀wọ́ o, tó bá fẹ́ lomi àjẹ, wàá tún yọ̀bà ọtí ló bá fẹ́. Ẹ̀yin ará bí ẹ dègbè lẹ́yìn mi o, kékeré àjà ìgbéwì lékè. Afẹ́kálàra yé ń fẹ́ yẹn o, kékeré gbémi lékè o. Ẹ̀ka ta òṣùwọ̀n ẹ bá tarẹ̀ o, kékeré gbémi lékè. Adọ́bẹ̀rẹ̀ lú lórúkọ ọba o. Lékè gbéńgbé, ọ̀sán kẹ́dẹ̀ẹ̀dẹ̀ lórúkọ wọn o. Kéńgé kàjà gbémi lékè. Òjò iwájú kì í pa àánú o, kéńgé o. Jẹ̀yìn kì í pàgbín ara mi o, kéńgé. Lẹ́yìn lẹ́yìn lólúbẹ̀ ń ṣo kéńgé. Kéńgé ọ̀tá tó kú lẹ́yìn nǹkan o, kéńgé. Kàjà ìgbé mi lékè o, kéńgé. Ó jẹ́ abábàdé o, ọmọ àkámọ́. Ọkọ rádìyàtù. Ọ̀rẹ́ àníkìlájẹ ọmọ ṣùwé bàtú ọmọ jọjọ alápọ̀n.
Ẹ rí i pé mo tún fi wọ́n jó wọlé lénìí, ó ní bó ṣe jẹ́. Èmi ò tiẹ̀ mọ̀ pé àwọn Ìyàdúpẹ́ Dàgbòrú wọ́n ti gba àwọn. Ṣé kóbìnrin bá jẹ́ pásítọ̀, ṣé pásítọ̀rẹ́sì náà máa pè wọ́n? Wọ́n ti gba pásítọ̀rẹ́sì, wọ́n ti la gba àwọn pásítọ̀rẹ́sì elépè, because àwọn pásítọ̀ dáadáa kan wà tó jẹ́ pásítọ̀ aládùá, àmọ́ àwọn pásítọ̀rẹ́sì, àwọn eléyìí pásítọ̀rẹ́sì elépèrè wọn. Iyùn wáyà mí lẹ́nu rẹ̀ pé wọ́n wá tó wá mú lórúkọ Jésù, orúkọ dáadáa jẹ́jẹ́jẹ́, orúkọ ìjẹ́ pé kéèyàn bá fẹ́ súre rò máa ń pè. Àwọn wàá mú orúkọ Jésù tiwọn, àwọn ń fi ṣépè wà kẹ́ ẹ lè mọ̀ pé yẹn ti dà lé wọn lórí. Mo kí gbogbo ojú tó ń wò mí, ẹ jẹ́ ká gbé terétì. Kí ló ń ṣẹlẹ̀ sí Yorùbá? Kí ló dé sáwọn ọmọ aládé? Kí ló dé tó jẹ́ pé wọ́n ń pè wá lábì fún ràdàràdà, a pa fún wa mọ́? Kí ló dé tó jẹ́ pé à ń gba Fúlàní láyè láti máa gé grand sí nílẹ̀ Yorùbá, táwa kan dẹ̀ ń pa irọ́ tá a fi ń distract attention àwọn èèyàn? Ibi tó yẹ ká focus, à focus ẹ̀. Ibi tó yẹ ká focus ní ìjà pẹ̀lú Fúlàní. But unfortunately, Àwọn Dúpẹ́ Dagboru àti Sóyẹ kó ya wèrè bẹ́ẹ̀, wọ́n ò jẹ́ ká focus ibi tó yẹ ká focus. Ẹ bá wa bí wọ́n ṣàwọn Fúlàní sponsor wọn ni wọ́n fi ń distract ọmọ Yorùbá. Are they sponsoring them? Because gbogbo nǹkan tó ń ṣe yìí ò ṣe gbọ́ sétí. How can you come out, Yorùbá ẹgbẹ́ ẹ, kẹ́ẹ̀dẹ̀ fodidi 7 hours ṣépè fún Yorùbá? Gbogbo ẹnikẹ́ni tó bá ti jáde tó ti ń pè wọ́n ṣàkíyèsí lórí ọ̀rọ̀ irọ́ tí wọ́n ń rù kiri, kí ló ń pè, adelé ìjọba, adelé wọn tán láwọn fẹ́ yàn, gbogbo ẹni tó bá ti jáde báyìí, tó bá ti sọ pé pẹ́pẹ́sẹ́ o, òun sọ̀rọ̀ lé lórí o, èpè ní èpè. Ṣé group yín yẹn, ṣé group èpè ni? I don't understand. Ṣé group èpè ní group tẹ̀yìn dálẹ̀ ni? Look, Yorùbá ní èèyàn kì í wo ariwo ọjà, ọjà téèyàn náà lèèyàn máa gbajúmọ̀. Àwa ọ̀dẹ̀, àwa tá a gbọ̀n, àwa tá a gọ̀, àwa tá a mọ dáadáa tẹ̀yìn ń ṣe, àwa tá a sì nínú interim tẹ̀yìn fẹ́ ṣe, àwa tá a mọ bí tẹ̀ ti báṣẹ́ dé, àwa tá a mọ̀ pé yìí lágbára gọ́fìmẹ̀ntì Nàìjíríà ti gbéjọba lé yín lọ́wọ́, àwa tá a mọ̀ yẹn tá a kàn sọ̀sọ̀kúsọ lẹ́nu yìí, kò yẹ kẹ́ ẹ mind àwa. Tó bá jẹ́ lóòótọ́ lẹ́yìn tí gba Yorùbá Nation bẹ́ẹ̀ ṣe sọ, níjọba Nàìjíríà dẹ̀ ti àdófà Yorùbá Nation lé yín lọ́wọ́, lẹ wá fẹ́ wò pé mo ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ interim, ní kẹ́ ẹ fi bẹ̀rẹ̀. Kò sí tó ń tẹ́nibọ́dì wáhùn kó sọ, ẹ kàn máa wà pé aláìmọ̀kan lẹ́yìn, ẹ dẹ̀ máa báṣẹ ti yín lọ. But as soon as ẹ bá ti rẹ́nìkan tó jáde báyìí, àfi kẹ́ ẹ ṣépè fún, ṣépè fún, ṣépè fún, ṣépè fún. Ẹ rí allegation kan fi kan bàbá Bánjí Akíntóyè dúpẹ́ ó gbowó. Second allegation tẹ́ tún fi bẹ̀rẹ̀ sí ní fi kan bàbá yẹn sì ni pé ó kó gbogbo ọmọ Yorùbá lọ sọ́dọ̀ Tinubu. Bàbá òkè mi lọ́dọ̀ Tinubu torí èmi rè inú ilé mi, inú studio mi mo wà yìí. Mi ò dẹ̀ wo fídíò mi tí bàbá yẹn ti kó àwọn èèyàn lẹ́yìn pé ó yá ẹnì ṣo lọ́dọ̀ Tinubu. Mi dẹ̀ tí wo fídíò mi tí bàbá yẹn ti sọ pé gbogbo ọmọ Yorùbá, èmi Bánjí Akíntóyè payín láṣẹ, Tinubu ní kẹ́ support, ẹ gbàgbé Yorùbá Nation. Mi ì tí ì woru fídíò yẹn. Ẹ kàn jókòó, ẹ kàn ń hun irọ́ jọ. Okay, fine, ká wá sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe sọ, ká ní bẹ́ẹ̀ ni, àti Sunday Igboho náà, ká ní pé bẹ́ẹ̀ ni, mo accept, ẹ correct, ká ní bẹ́ẹ̀ ni. Mò ń sọ pé ká sọ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbà pé ẹ sọ bẹ́ẹ̀, fine. Kí ló wá kàn yín pẹ̀lú yẹn? Ṣé bíbi tẹ̀yìn lọlẹ̀ yìí máa face kẹ́ wá máa ṣe fídíò 7 hours, kó jẹ́ pé lẹ́ máa fi tẹ́ lẹ́ máa fi jẹ́ fún ìtẹ́ tiẹ̀ tún ṣe lọ́tẹ̀ tiẹ̀ worst. How can you come out and be using in Jesus' name to curse your fellow human being? Tí kì bá ṣe pé làákàyè èèyàn kan ti gbálẹ̀. Ní tó wá yà mí lẹ́nu ni pé àwọn set àwọn tí mò ń bá lọ́dọ̀ àwọn ará bíi, ah, sister mi kan, mo bá wọn níbẹ̀, mo mà nífẹ̀ẹ́ sister yìí torí pé lára àwọn tí mo rí nígbà tí mò ń gun ládà ni, nígbà tí ayé ò tí ì mọ gbàgede ìmọ̀ rárá. Sister yìí wà lára àwọn tí wọ́n dúró tì mí. All of a sudden, mo kàn máa rí comment wọn níjẹta ni mo rí táwọn náà kọ "Bàbá gbàgede òfò". I was shocked to my marrow. Ọ̀rọ̀ yóò dẹ̀ kú ònú mi, ìbànújẹ́ yẹn wà lórí ẹ̀mí mi dèní wípé ah, so sister yìí náà wà láàrin àwọn ará bíi. But mo dúpẹ́ fọlọ́run fún kinní kan pé ìlú òyìnbó ni wọ́n wà, wọn ò sínú àwọn tí wọ́n máa tẹ̀lé wọn wá fún interim Nàìjíríà. And if she's listening to me, mo advice yín, sister mi dáadáa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mà, ẹ má ṣe mistakenly wọ plane wá Nàìjíríà pé ẹ fẹ́ wá bá wọn declare interim o. Kọ́bọ̀ tí mo ní ni mò ń yá yín yìí o. You have done a lot in my life. Lára àwọn tí mi ò lè ever yájú sí láyé mi ni yín mà. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá mi bẹ̀ wọ́n. Mi ní kẹ́ ẹ kúrò nínú group wọn o, but ẹ jọ̀ọ́ mà, on no account must you follow them down to Yorùbá land Wípé ẹ fẹ́ wá bá wọn declare interim. You attempt to do that, ma, if you are arrested, I will never forgive you for the rest of my life. Mi ní dárúkọ yín, but ẹ ti mọra yín, mo ń sọ yẹn. You are too precious to me. Ìyí tó dá mi lójú ni pé tí ẹnikẹ́ni wọ́n bá fi ẹsẹ̀ tẹ́lẹ̀ Yorùbá yìí wípé àwọn fẹ́ wá ṣe interim, wọ́n á pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ. Ẹ lọ bá Lady K kó ròyìn fún yín tójú ẹ̀ rí. Lady K said àwọn DSS sọ pé tí DSS, three operations ni wọ́n máa ń lọ, three types of operations. The first operation ni pé tán bá gbé white Hilux tàbí white bus tán dẹ̀ ju bí mẹ́ta mẹ́rin lọ nínú ẹ̀, wọ́n lọ fún peace arrest tàbí peace dialogue pẹ̀lú ẹni tó ń lọ bá. Wọ́n ní wọ́n kàn kó bí ìbọn méjì mẹ́ta, should be in case tó bá lọ jẹ́ pé ẹ gbà táwọn débẹ̀, ẹni yẹn àwọn fi ọwọ́ ẹ̀rọ mú bẹ̀ tó fẹ́ wá wà violence, wọ́n á lè fìbọn yẹn defend ara wọn. Ó ní second operation ni pé táwọn bá lọ, táwọn wọ black black, tí àwọn gbé black Hilux tàbí black Hummer bus, táwọn dẹ̀ pọ̀ nínú ẹ̀, táwọn kó àwọn sójà dání, ó ní fight to finish làwọn lọ ṣe pẹ̀lú ẹni táwọn bá lọ. Tẹ bá dẹ̀ wò ó, ilé Ìgbòho tí wọ́n lọ, fight to finish ni. Ilé Rochas Okorocha tí wọ́n lọ, ṣẹ́ mọ́ bọ́n ṣe lọ bẹ̀? Ilé Dino Melaye, tẹ bá mọ bọ́n ṣe lọ bẹ̀ jọ́ kìíní tí wọ́n lọ gbé. Yes, ó wá ní operation kẹta nírú tí wọ́n wá sílé Ìgbòho yẹn. DSS went with petrol. Wọ́n fẹ́ lọ, ẹni eṣin ò tún gbọ́dọ̀ dùn mọ́ bẹ́ẹ̀ ni. They want to destroy them and burn them to ashes. Kọ́ má mọ̀ kí ló ṣẹlẹ̀. Ká jí láàárọ̀ báyìí, ká gbọ́ pé lè Ìgbòho jóná, gbogbo wọn ti jóná pamọ́ bẹ́ẹ̀, àní rírú ẹ̀. Tẹ́lẹ̀ ni mọ̀ pé DSS ló ṣiṣẹ́, but unfortunately for them, Lady K wà nù ilé yẹn jọ yẹn, ó dẹ̀ make record. These people were called by their boss l'Abuja pé ẹ stop operation yẹn, ẹ yí padà sí nǹkan míì, the whole world is watching you via Lady K. Ló ṣe jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ajẹ́ Lady K, ajẹ́ ní ọpẹ́. Ọlọ́run lu ọmọ yẹn sábàbí fún gbogbo wọn nu ilé yẹn jọ yẹn. Otherwise ní táwọn wí kọ́ làbá máa wí. Tí DSS bá wà brutal to that extent, Ìgbòho ò kọ́ àwọn èèyàn lẹ́yìn o pòun fẹ́ wá declare interim o. All he was doing then was pé ó ń ṣe rally, ó dẹ̀ lé Fúlàní kúrò nílẹ̀ Yorùbá, ó dẹ̀ wà effective, and government rí i pé bọ́pẹ̀ ní ṣe ń ṣe kínní yìí, bó ṣe ń bọ́rọ̀ yìí lọ yìí, ah, Yorùbá máa lọ, and they were afraid. They just have to stop him at all cost. Lọ́ fi ṣe tán ṣe yẹn. Ká tó wá sọ pé kéèyàn kan wá dìde kó wá lọ sí Òkè Mọ́sàn l'Abẹ́òkúta, kó lọ sọ fún state governor pé kó kú òun bẹ́ẹ̀ ní secretariat, pé òun lòun ní black ant, òun lòun fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀ torí pé àwọn ti gba Yorùbá nation. Kéèyàn kan lọ sí secretariat wọn nìbàdàn, kó ní kí Mákindé jáde síta, òun lòun fẹ́ gbàjọba. Kó lọ sí secretariat wọn níkẹjà, kó ní kí náà pé Fáṣọlá àbí kí náà pé governor wọn lẹ́kọ̀ọ́, kó ní kó jáde nu ọ́fíìsì, òun lòun gbàjọba. Ah, treasonable felony of highest order. Ìyẹn làwa nífẹ̀ẹ́ yín tá a sọ fún yín ló dẹ̀ jẹ́ pé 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 everyday lẹ́ kó sẹ́nu. À ń jẹ́kuru kó tọ́ láwo ẹ̀ tún gbọ́wọ́ ẹ̀ sáwo. Look, kò sí tẹ́ ń ṣe yóò lè pé gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo bá ṣe ń búra sọ̀rọ̀ yìí, Fúlàní gé ground lọ. Me, I believe we should fight the common enemy tá a ní, which is Fúlàní, tí wọ́n tún wọ́n ti bẹ̀rẹ̀ lóńdó lọ́wọ́lọ́wọ́ báyìí. Oǹdó náà ni wọ́n kọ́ bẹ̀rẹ̀, ibẹ̀ náà tún padà sí. Ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí.
Mo àná ni mo ka news yẹn, ẹnìkan ló send ẹ̀ sí mi. Àìmọye gbàgbéje yọ̀nà tún jí gbé lóńdó. They just want to destroy that state at all cost because governor wọn insist pé kí Fúlàní kú ònúgbó àwọn. Ọ̀wọ̀ tán lọ destroy ìjọ kìíní àná, ṣe bọ́mọ ọbẹ̀ ní Akérédolú, torí ẹ̀ ló ṣe jẹ́ ìlú ẹ̀gàn náà lọ tán lọ ká ọmọ church. Ṣé mọ iye ẹ̀mí tó bá lọ? Àwọn nǹkan tó yẹ ká máa sọ nìyẹn, àwọn nǹkan tó yẹ ká defend nìyẹn, àwọn nǹkan tó yẹ ká prevent ilẹ̀ Yorùbá kó má ṣẹlẹ̀ ní àdẹ̀fí bẹ́ẹ̀ túnṣe lọ gbé treasonable felony yìí wá from nowhere tẹ́ ní dandan ṣá, àfi kí wọ́n proscribe Yorùbá Nation as terrorist group, because nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń fẹ́ kó proscribe Yorùbá Nation ní àwọn arìndì tí wọ́n tẹ̀lé yín, tí wọn ò ní làákàyè, tí wọn ò rò ó, tó jẹ́ pé gbogbo anybody tó bá ti jáde wá advice ilẹ̀ máa attack. There is one lady, mo wo fídíò lady yẹn, she wasn't violent with you people. Lady náà máa ń lo bí owó ẹyọ sọ́rùn báyìí, mi ì morúkọ ẹ̀. Mo wo fídíò ẹ̀jọ́ yẹn, níṣẹ́ lẹ́dẹ̀ tún gbé lẹ́tún bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èpèlé. Kódà onídìrí dídì lọ gba ṣóyẹ kó ya wèrè bẹ́ẹ̀ ní group ẹ̀ ni wọ́n ti lò, ni wọ́n dídì lọ gba àwọn èèyàn wá, àwọn pastores elépè. Wọ́n pé kó má rọ̀jò èpè, ẹ ṣá máa rọ̀jò èpè lé lórí lẹ́ni ẹlẹ́ni lórí. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ọmọ Yorùbá ẹgbẹ́ yín ní tí wọ́n sọ yẹn ti le jù. Ọdún àwọn yẹn náà ti fún wọn lésì o, ṣùgbọ́n ọjọ́ wo la fẹ́ jẹ eléyìí gbà? Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí gbà? Kí ẹ máa bú bí kí bí náà máa dá lóhùn sórí ìyẹn la tún fẹ́ fọdún yìí ṣe throughout. Why Fulani are gaining ground? Why Fulani are still kidnapping Yorùbás? Ọjọ́ wo la fẹ́ ní headway? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support wọn, ẹ wulẹ̀ tún gbẹ́ kòtò fúnra yín ni o. I'm telling you the real fact, because àwa tá a mọ̀ pọ̀rọ̀ yẹn máa kàn tán bá bẹ̀rẹ̀, àwa ò ní dákẹ́, torí pé mi ń gbélé Yorùbá, Nàìjíríà ni mò ń gbé. Ká ní mi ń gbé Nàìjíríà ni, mo lè panu mọ́ kí n máa wò wọ́n, torí mo mọ̀ pé tí DSS bá wá lóòótọ́ lóòótọ́, bá a ṣe ń ṣe bí eré yìí, tán bá wá òbẹ́ nìkan jà fọwọ́ gún gbogbo lé lójú ní DSS o. Forget wípé a ṣe disclaimer in as much tá a bá sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. What about if they proscribe that Yorùbá Nation group tomorrow, wípé terrorist group ni wọ́n kọ́? Kí la fẹ́ ṣe? And they order that they should be arresting everybody. Wọ́n ní very good point, wọ́n ní very good reason. In táwọn ẹni sọ lẹ́nu is a treasonable felony act. Ṣé wọn ní lọ́ọ̀yà láàrin ara wọn ni? Wọn lọ sọ tó sọ fún lọ́ọ̀yà yẹn kí lọ́ọ̀yà yẹn gbọ́ ni. Ẹ àti gba Yorùbá Nation, ṣé bí wọ́n sọ fún Sunday Igboho níjọ́ kìíní àná pé tó bá fẹ́ declare Yorùbá Nation, dandan ni kó wá sí Nàìjíríà, kó fẹsẹ̀ tẹ Nigerian soil kó tó declare? Tí kì bá ṣe pé yà dúpẹ́ lóòótọ́ lóòótọ́ lóòótọ́, ejò ẹ̀ lọ́wọ́ nú. Oníkìpò ó wá sí Nigerian soil, kó wá fi ẹsẹ̀ pé kódà kó ṣe Badagry ló lọ, tó sá ti fẹsẹ̀ tẹ Nigerian soil, kó o lè alert government kan wá gbé. Is that what you were planning then? Kí ló dé tí wò wá wá sí Nigerian soil kó wá declare declaration ẹ̀ tó ló ṣe? Kí ló dé tí ó jẹ́ Nigerian soil ló ti wá declare ẹ̀? Why are you in the diaspora kó wá sọ fún wa pé wọ́n ti declare Yorùbá Nation? Why don't you come down kí wọ́n náà wá fẹsẹ̀ tẹ Yorùbá land kó o tó declare? O wá declare spiritually, oníwọ̀ declare ọ̀run náà ti declare nation. Tell me, let me hear. Àti gbogbo àwọn òpònú tó ń tẹ̀lé ẹ náà, ó yẹ kán lọ yí ọpọlọ gbogbo yín wò. Owó tẹ̀ ń gbà yẹn ti sọ òdì yín lójú débi pé ẹ̀ ríran mọ́. It's a pity for you people. Ṣé gbogbo gbà gbogbo gbà gbogbo gbà la fẹ́ máa gbé atrocities yìí tẹ̀ ń commit wa ni? Tẹ́ẹ̀bà rẹ ni bá yín sòdodo ọ̀rọ̀, káwa jókòó ká bá yín sòdodo ọ̀rọ̀. Ó ní bó ṣe fọ̀rọ̀ yín jó wọlé. Tẹ́ẹ̀bà ní jó ẹ bá ti ṣe pè báyìí, máa fi life yín ṣe skit ni, máa fi life yín ṣe yẹ̀yẹ́ ni, because yín tẹ̀ sọ yẹn, gbẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, ó ti fèpè fèlépè. Àfi tẹ́ ẹ bá stop láti máa sọ jágbajàgba tẹ́ ẹ sọ lẹ́nu, àwọn ọ̀rọ̀ tó ń rùn, ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́. Mo dẹ̀ ti sọ fún yín, ya ilé méjì, flat méjì wà lẹ̀ fún yín láti dé sí. Arò wà ń bẹ̀, Yaba Left wà ń bẹ̀ ní Yaba Pósì. Kò sí tẹ́ fẹ́ bẹ̀ tí wọ́n ní fún yín yàrá ìfẹ́ flat self contained Lọ́ máa fún yín. Bọ́ǹkì oríṣiríṣi ló wà bẹ́ẹ̀. Kọ́ la yọ ọpọlọ yín wò, torí the way tẹ̀mí ṣe, I don't understand, kò yé mi. I don't know why you people are behaving like this. Èló lẹ́ẹ̀rí inú owó nú gbogbo wàhálà náà tẹ̀ kóra yín sí? Èló náà fún yín? And I will not blame you. Láàrin 7 hours, ó níye tó ń wọlé, ó níye special sticker tó máa rà fún yín. Ṣé yẹn lẹ wá fẹ́ torí ẹ̀ dalẹ̀ Yorùbá? Ẹni tẹ́ ń tẹ̀lé wọn, tẹ́ rò pé bóyá wọ́n ń ṣe ohun yìí fún yín, wọ́n túbọ̀ ń báyé ilẹ̀ Yorùbá jẹ́ sí ni tẹ́ ẹ̀ bá mọ̀. Ṣó dìgbà tí gọ́ọ̀mẹ̀ bá tó pronounce kára yín tó wálẹ̀, tí ò sẹ́ni tó lè sọ kankan mọ́ pa Yorùbá Nation, ṣé gbà yẹn lẹ máa tó wà òkè? Ẹ jẹ́ ká jọ máa wò. Ìgbà yẹn lórí yín máa pé wá. Mo kú jẹ́rìí ara mi, èmi ọmọ ọlọ́mọ láàrin èrò. Bus stop mẹ́ta kan wà lábẹ́òkúta. Kéèyàn bá pòun lọ bẹ̀ fò ní taxi, ó máa kó sí ẹ lẹ́nu. Ìwọ sọ fún ní taxi pé ẹ lò ẹ ṣe ṣe káké wọlé. Ẹ ó dẹ̀ ṣe pé má kéwọ́ bí o, á pé má kéwọ́ bí o, á là ké, á pé kó bá máa dáké, wọn máa dà ké, kó là dáké sílẹ̀ yìí, ọ̀dọ́ ni kó kérò jọ ni. Àbí kó sọ fún ní taxi pé wọ̀ làrò àrò, á pé tètè kọjá o, mi ò lọ àrò, tètè ìwọ nìkan ni kó lọ àrò. Àbí kó pè àná mọ́ṣúárì, á pé ìwọ nìkan ni kó bá lọ mọ́ṣúárì, bò ní rọ́rọ̀ mọ́ṣúárì. Irú ẹ̀ lọ̀rọ̀ rẹ̀ jara mi o, torí ọ̀rọ̀ yín ò jèmí rárá. Ẹ ti ẹ ibi mẹ́ẹ̀ta ẹ̀kan náà ló yẹ kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa la ké, tàbí kẹ́ ẹ máa la àrò, tàbí kẹ́ ẹ máa lọ mọ́ṣúárì. Ẹ̀ la wá àwọn customer yìí níbi kan mẹ́tẹ̀ẹ̀ta, ara yín ò yá. Ẹ jẹ́ yà dákẹ́, kẹ́ ẹ já face nǹkan tó yẹ ká face. Otherwise you people have problem o. Problems, kì í ṣe problem kan apá problems. And why will you people be behaving like this? Èyí tí mò ń sọ yìí ò lè fi bẹ́ẹ̀ yẹ yẹn èèyàn. Àwọn prophetess kìíní yẹn ti wá sí mi lẹ́nu. Prophetess, kì í ṣe pastoress, prophetess. Àwọn prophetess elépè tí wọ́n la gbà wá, wọ́n dídì la ṣáta wọn ni o. Ìkọ́tẹ̀ wà ní wọn kò bá rú pé bá gbé sí ẹgbọ́ ẹgbọ́ ẹ̀tùpá wọlé nì ó yá.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Kí ọdún yìí tó tán, kí wọ́n ọdún yìí tó tán, kán fi tẹ́lẹ̀ aeroplane, kán ramp ẹ̀ lọ sí Nàìjíríà.
Bọ́lá. Bọ́lá, mi ò rí dáadáa.
Gbogbo tó bá jáde lára ẹ̀ pátápátá, orúkọ ẹ̀ nìyẹn. Gbogbo ẹni tó bá pè wọlé, ẹ péré àti gbogbo omi ara ẹ̀ àti gbogbo ẹ̀jẹ̀ ara ẹ̀, tí gbogbo ẹ̀jẹ̀ ara ẹ̀ máa gbàbọ̀dè.
Bọ́lá. Adére.
Gbogbo ohun tó jáde lára ẹ̀, gbogbo ọmọ ẹ̀ pátápátá, kí orí gbogbo ọmọ ẹ̀ gbàbọ̀dè, kí ìṣẹ̀dá wọn gbàbọ̀dè. Ó yá, orúkọ ẹ̀ nìyẹn, Bọ́láńlé Adérètí Bello.
Olúwa, wọn ní Bọ́láńlé Adéretí Bello, òun ló ń lòun ní ó ń gbé nílùú Amẹ́ríkà, òun ló ń dínà ire tí Wọlédùmarè ti ṣe àpáta ayérayé o. Wọn nílùú Bọ́láńlé Adérelé Bello.
Olówó báyìí o ní o. Lórúkọ ẹ̀ Rachel, tí Rachel kéré, Bọ́láńlé Bello gangan gangan, òun gangan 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 ní igi lẹ́yìn ọgbà àwọn tó ń kún wọn lọ́wọ́ ní ìsìn.
Bọ́láńlé.
Gbogbo èpè tẹ́ bá ti ń tẹ́ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ máa forúkọ ẹ̀ sí Bọ́láńlé Bello, Bọ́láńlé Adéretí Bello. Amẹ́ríkà ló ń gbé. Ẹ̀yin Amẹ́ríkà, mo nídìí fọ́tò ẹ̀. Ọmọ Ifẹ̀ ní, ọmọ Ifẹ̀. Ó wà nínú mega rally group. Ẹ send fọ́tò ẹ̀ sí mi, ẹ send fọ́tò ẹ̀ sí mi. A máa trace ilé wọn tó wà ní Ifẹ̀.
Ẹni tó pa ní ìsìn la máa wú case ẹni tó pa jáde. Mo nídìí fọ́tò ẹ̀yin tẹ́ wà nínú mega rally ní Amẹ́ríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ bá wà nínú mega rally ní Amẹ́ríkà, ẹ send fọ́tò Bọ́láńlé Adéretí Bello. Amẹ́ríkà ló ń gbé, ọmọ Ifẹ̀ ni. Ẹ send ẹ̀ sí mi, a máa mú lọ sí family house wọn nífẹ̀ẹ́. Ẹ ṣé. Bọ̀ gbogbo àdúrà tá a bá ń ṣe lénìí, gbogbo ègún àti èpè tí èní, ẹ máa da orí ẹ̀ sí àti gbogbo tó jáde lára ẹ̀ pápátá. Ẹ ṣé, mo dúpẹ́.
Ní orúkọ Jésù, Ọlọ́run bàbá mi àgbàlagbà, àpáta ayérayé, ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ Yorùbá Nation, ọba tó mí sí màmá wa Modúpẹ́ Ọlá ọmọ Onítìrí aya Abíọ́lá, tó mí sí ìwọ Elédùmarè, wọn ní Bọ́láńlé Adérẹlé Bello, òun ló dí iṣẹ́ ọwọ́ Yorùbá Nation, òun ni ò fẹ́ kí Yorùbá Nation wá sí ìmúṣẹ. Mo wá ń pa láṣẹ ní orúkọ Jésù, Ọlọ́run àwọn wòlíì o, nítorí pé kékeré nínú ọ̀rọ̀ rẹ kì yóò lọ láláìṣẹ. Níbikíbi tí ìwọ Bọ́láńlé Adérẹlé Bello bá wà àti Rachel, Olúwa o, àpáta ayérayé, Olúwa gbàgbára lọ́wọ́ wọn. Àṣẹ ni mo pa torí mi tí ì fi nǹkan ata sẹ́nu, omi ló sì wà lẹ́nu mi. Mo wá ń pàṣẹ nítorí obìnrin làwọn náà, obìnrin lèmi náà. Wọn ní ìhòòhò là wálé ayé, ìhòòhò là ó padà. Àní kékeré nínú ọ̀rọ̀ rẹ kí ó lọ láláìṣẹ. Elédùmarè gbàgbára lọ́wọ́ wọn. Ilẹ̀ tó bá tẹ̀lé Amẹ́ríkà, jẹ́ kó gbòdì lára wọn. Omi ara wọn jẹ́ kó gbòdì, iṣu ara wọn jẹ́ kó gbòdì, gbogbo nǹkan tó mí nínú ayé wọn jẹ́ kó gbòdì. Olúwa gbàgbára lọ́wọ́ Bọ́láńlé Adérẹlé Bello àti Rachel. Ayérayé, Ọlọ́run ìmọ́lẹ̀ o, àpáta, Ọlọ́run bàbá mi àgbàlagbà oyè, Ọlọ́run àwọn wòlíì, Ọlọ́run bàbá Wolúlànà, Ọlọ́run bàbá wa Jídé, Ọlọ́run tí jẹ́mi ni má ṣe bẹ̀rù, ẹ̀rí tó ń bẹ lórí òkè Agelú, ẹ̀rí tó ń bẹ lórí òkè Ẹ̀rìmọ̀, ẹ̀rí tó ń bẹ lórí òkè Ọlọ́runkọ́lé, oníkékeré nínú ọ̀rọ̀ rẹ̀ kí o lọ. Mo wá ń pe Bọ́láńlé Adérẹlé Bello, Elédùmarè, òun ló ń jí ẹ níṣẹ́ ọwọ́ rẹ o. Ó ní gbogbo owó iṣẹ́ tó gbé fún màmá Modúpẹ́ Ọlá ọmọ Onítìrí Ayabíọ́lá, ó lóun ò fẹ́ kó wá sí ìmúṣẹ, ó lóun fẹ́ káwọn ọmọ Yorùbá ká ṣì wà nínú ìyà. Mo wá ń pe wọ Bọ́láńlé Adérẹlé Bello, ìlú tó wà yìí, ìlú kan náà la jẹ́ ń gbé. Mo wá ń pa láṣẹ, omi ara rẹ kó gbẹ, ẹ̀jẹ̀ ara rẹ kó gbẹ, gbogbo ohun tó gbogbo ẹnikẹ́ni tàbí láti inú obìnrin tó jẹ́ igi ọgbà rẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ìtòrọ́ ní ká pàṣẹ, àwọn ń pàṣẹ àdálábà, gbogbo omi ara rẹ kó gbòdì, gbogbo nǹkan tó fi ṣagbára kó bàjẹ́. Máa gbókiri lọ́sàn-án lóru kọ́ lè mọ̀ pé Ọlọ́run Jákọ́bù làwa ń pè. Àwa wá fẹ́ jọ Bọ́láńlé Adéretí Bello, àwọn gbogbo nǹkan tó tí ó jọjọ́ orí ẹ̀ ló ti wọnú ayé rẹ̀ ní wákàtí ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín.
Pé ọ̀kankan nínú wa ẹ jẹ́ ká pẹ̀dín. A dúpẹ́ fún ààbò yín, ìpamọ́ yín lórí ayé wa. A dúpẹ́ pé ẹ̀ ń fìṣọ́ yín ṣọ́ wa, ẹ̀ ń fààbò yín bò wá. Olúwa, a gbé yín ga. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó pọ̀ nípá àti agbára, Olúwa, ẹ gba ìyìn wa. Ọba tí ń jẹ́ èmi ni nínú ayé wa. A dúpẹ́ fún orí kọ̀ọ̀kan. A dúpẹ́ fún ọkọ̀ kọ̀ọ̀kan tó wà nínú sales. A dúpẹ́ fún ìyá wa Onítìrí, mo dúpẹ́. A dúpẹ́ lórí ayé Sister Sóyẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la dúpẹ́ lórí ayé àáfà. A dúpẹ́ lórí Black Lion. A dúpẹ́ lórí àlùfáà, kí n pè wọ́n lálùfáà, Pásítọ̀ Rájí. Mo dúpẹ́ lórí gbogbo sister wa hi àti gbogbo àwọn tí mi ò lè dárúkọ. Mo kó gbogbo wa pọ̀ pátápátá. A dúpẹ́, àwa yìí àfọpẹ́ àti ògo forúkọ yín. Orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run tó pọ̀ nípá àti agbára, Olúwa gba ìyìn wa. A dúpẹ́ fún ààbò yín iyebíye èyí tí ẹ̀ka kúrò lórí ayé wa. A dúpẹ́ pé bá a ṣe ń lanu wa bẹ́ẹ̀ lẹ̀ ń kún, bá a ṣe ń béèrè bẹ́ẹ̀ lẹ̀ ń fi àṣẹ sí i. Ayérayé, ẹ ṣeun o. Ẹ jẹ́ ká gbàgbànú àdúrà bá a ti ń gbà láǹrẹ́ sí ayọ̀ gbà. Ayérayé, o ṣeun o. Ẹ̀mí mo ṣeun o lórí ayé òmìnira Yorùbá. A gbéga lọ́pọ̀lọpọ̀ níbi tẹ́ ẹ bá ṣẹ́ dé àti bí ó sá ẹ̀jẹ̀ tó forí tí ó sá.
Ẹ̀jẹ̀ tó rí burúkú òrì tí ó sá ní ẹ̀jẹ̀ Jésù ariwa bọ inú ẹ̀jẹ̀ náà ní wákàtí àkókò. Olúwa, ìwà bọnú bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ rẹ. Mo wá fi odi iná yí wa ká. Orúkọ Jésù, Olúwa, fòdì iná yí wa ká. Odi iná táyé ò lè torí bọ̀, tọ́tọ́ ò lè torí bọ̀, tágbára òkùnkùn ò lè torí bọ̀, orúkọ Jésù, Olúwa, fi yí wa ká. A fẹ́ máa béèrè ní wákàtí, Olúwa, fi fún wa. Bá a bá ṣe ń lanu wa, orúkọ Jésù, Olúwa, máa fàṣẹ sí i. Gbogbo ohun tá a bá béèrè lórí ìkànnì ní wákàtí àkókò yìí, orúkọ Jésù, Olúwa, mú lọ sílé àṣẹ. Àti gbogbo ọ̀tá Yorùbá lé lọ́wọ́ tán ní Yorùbá ò ní bọ́ lóko ẹrú, tán ní oko ẹrú sáá làwọn sáfẹ́ kóran Yorùbá lọ. Irú àwọn bẹ́ẹ̀, orúkọ Jésù, ilẹ̀ lanu kó gbé wọn mì. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, bá wọn jà. Agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa, fi bá wọn jà. Bọ́láńlé Adéretí Bello, Bọ́láńlé Adéretí Bello, Bọ́láńlé Adéretí Bello, mo pè ọ́ ní wákàtí àkókò yìí. Ọ̀yá, iná Ọlọ́run kó bọ́ọ̀lù ẹ̀ lára lórúkọ Jésù. Mo ní iná Ọlọ́run kó bọ́ọ̀lù ẹ̀ lára. Gbogbo tó fi ń ṣagbára, mo dẹ̀jẹ̀ Jésù papọ̀ mọ́, ó yá, kó dìbàjẹ́ lórúkọ Jésù. Ó yá, kó máa dìbàjẹ́. Ètò fi sáré tó fi sí gbẹ́rẹ́ sí ọ lára ni, ètò tó ń fi sẹ́ tó ń tọ́ láni tó fi ń sọ̀rọ̀ ni, ètò tó ti fi tó ti pòmú tó wà nínú ẹ̀jẹ̀ ara rẹ, nínú omi ara rẹ, nínú àgọ́ ara rẹ. Ó yá, mo rẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristu ọmọ Ọlọ́run alààyè tó fi fẹ́ ara rẹ̀ ṣètùtù lórí igi àgbélébùú, mo rán kó dàpọ̀ mọ́ gbogbo tó fi ṣagbára. Ó yá, kó máa bàjẹ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ó yá, omi ara rẹ, Bọ́láńlé Adéretí Bello, ó yá, kó máa gbàbọ̀dẹ̀. Ẹ̀jẹ̀ ara rẹ lórúkọ Jésù, mo ní kó máa gbàbọ̀dẹ̀. Ìwọ Bọ́láńlé Adéretí Bello tó nílá ìran ọmọ Yorùbá ò ní bọ́ lóko ẹrú, tó dúró bí olùdènà péjọba adélé òní ṣe kò ní wá sí ìmúṣẹ, tó dúró bí alátakò lórí ọmọ rẹ, ọmọ Yorùbá àtàtà tó dúró tọkàntọkàn tí wọn ò gbàbọ̀dè, tó nírọ́ oko ẹrú wọn kù sí lórúkọ Jésù Kristu ọmọ Ọlọ́run alààyè. Ọyá, omi ara rẹ látòní lọ kó máa gbàbọ̀dè, ìṣẹ̀dá rẹ kó gbàbọ̀dè, ìpín rẹ kó gbàbọ̀dè, ẹlẹ́dàá rẹ kó gbàbọ̀dè. Gbogbo tó rọ̀ mọ́ tó tara rẹ jáde lónìí lórúkọ Jésù, tó pa ẹlẹ́rìn kó dìbànújẹ́. Gbogbo tó rí tó pẹ́ lẹ́rìn tó ń dúnù rẹ dùn láti wákàtí ọ̀kọ̀ọ̀kọ̀ yìí, ọyá, kó máa bà ọ́ nínú jẹ́, kó máa bọ̀ ọ́ nínú jẹ́, kó máa pẹ́ lẹ́kún. Gbogbo tó bá tara rẹ jáde tó mú dùn wá sínú ayé rẹ, ọyá, kó bẹ̀rẹ̀ sí korò lórúkọ Jésù. Mo ní kó bẹ̀rẹ̀ sí korò. Ọyá, ní tó ń gbé jáde yẹn tó jẹ́ nǹkan rìnnà fún, ọyá, kó dojú ìjà kọ́ ojú ọ̀nà tó ń gbé mọ́tò rẹ rìn, tó fi lè máa sọ̀rọ̀ káàkiri, tó fi lè máa takọ ọmọ Yorùbá àtàtà, tó níran Yorùbá òdùkọ lẹ́kọ̀ẹ́rú. Ọyá, lórúkọ Jésù, ọyá, kó gbàbọ̀dẹ̀ tiẹ̀ lórúkọ Jésù. Mo ní kó gbàbọ̀dẹ̀ tiẹ̀. Orí rẹ ti bẹ̀rẹ̀ sí gbàbọ̀dẹ̀ látòní lọ, ìṣẹ̀dá rẹ ti bẹ̀rẹ̀ sí gbàbọ̀dẹ̀ látòní lọ, ìpín rẹ ti bẹ̀rẹ̀ sí gbàbọ̀dẹ̀ látòní lọ, àyànmọ́ rẹ ti bẹ̀rẹ̀ sí gbàbọ̀dẹ̀ látòní lọ. Gbogbo tó ti ń sà tó ń jẹ́ fún ẹ lórúkọ Jésù, kó máa takò ẹ́. Mo ní gbogbo tó ti ń ṣe tó ti múre wá fún ẹ lórúkọ Jésù, kó máa díbàjẹ́. Bọ́láńlé Adéretí Bello, ọyá, lónìí, gbogbo ibi àpòmọ́ èpè ètò tí fi sọ tó ti fi sọ sí ìṣẹ̀dá ọmọ Yorùbá lónìí, àwa dá padà fún ọ ní ìlọ́po méje méje lórúkọ Jésù. Olúwa dá padà fún ẹ, àti gbogbo tó tara rẹ jáde, Olúwa dá padà fún ẹ. Gbogbo ọ̀rọ̀ òdì tí wọ́n bá sọ sí ọmọ Yorùbá lórúkọ Jésù, kó máa jẹ́ tiẹ̀, kó máa jẹ́ pín rẹ, kó máa jẹ́ tàyànmọ́ rẹ. Tá a bá rí gbogbo àwọn alágbára kágbára yòókù náà, àwọn tó rán yín níṣẹ́, àwọn tó dúró bí ọ̀gá fún yín, àwọn tó dúró bí olùsọmọgbè fún yín, tẹ́ ẹ jọ pawọ́pọ̀, ìpawọ́pọ̀ lélẹ́yìí o, tẹ́ ẹ jọ pawọ́pọ̀ lórí ọmọ Yorùbá, tẹ́ ẹ níjọba Adelé kò ní wá sí ìmúṣẹ, tẹ́ ní lá ìran Yorùbá kò gbọdọ̀ kó lóko, pé oko ẹrú wọn gbọdọ̀ kú sí, wọn ò gbọdọ̀ lọ sí ilé olómìnira. Láti òní lọ lórúkọ Jésù, ikú òjijì kó kọlù yín. Àìsàn tí ó ṣe yín tí wọ́n wo ogun ẹ̀ tí wọn ò ní, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣe yín. Àgọ́ ara yín kó máa gbàbọ̀dì àìsàn. Àìsàn tí wọ́n wò tí wọn ò ní rójú tẹ̀, ó yá, àgọ́ ara yín kó bẹ̀rẹ̀ sí gbà á. Ewé lẹ bá ń já ni látòní lọ, lórúkọ Jésù, kó má jẹ́ fún yín mọ́. Egbò lẹ bá ń wà ní lórí ìṣebí lórí ọmọ Yorùbá lórúkọ Jésù, kó má jẹ́ fún yín mọ́. Àtẹ̀tẹ̀ fẹ́ràn dúdú ṣe o, àtẹ̀tẹ̀ fi màlúù dúdú ṣe o, àtẹ̀tẹ̀ tọ́lá ni o, àtẹ̀tẹ̀ tí sísára ni. Àní ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ Jésù ni, ẹ̀jẹ̀ Jésù ni. Àfẹn tí ò bàbá tó bá ti lè bà yín, ó parí, torí pé òun ló ń sọ bẹ́ẹ̀, oníjẹ́ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà, gbogbo ń tẹ́ òwú tẹ́ríkẹ́ ti ṣe, ó ti díbàjẹ́ látòní lọ lórúkọ Jésù. Mo ló ti díbàjẹ́ látòní lọ. Ọ̀yá, ilẹ̀ Yorùbá òmìnira, ọ̀yá, bọ́ sínú òmìnira rẹ lórúkọ Jésù. Òmìnira Yorùbá, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tu ọmọ Yorùbá lára. Òmìnira Yorùbá lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí tu ọmọ Yorùbá lára. Ìjọba adélé, ọ̀yá, lórúkọ Jésù, ìpín rere kó máa jẹ́ tiyín. Bó ṣe ń jẹ́ tí kó máa jẹ́ tọmọ Yorùbá náà. Ire ilẹ̀ Yorùbá Tíjọba adelé bá ti bẹ̀rẹ̀ báyìí, ó yá, lórúkọ Jésù, kó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Lórúkọ Jésù, kó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa. Lórúkọ Jésù, kó máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan nínú ọmọ Yorùbá. Agbára o, agbára Ọlọ́run o, agbára Ọlọ́run o, agbára Ọlọ́run o, agbára tẹ́nìkan kò lè dojúkọ, agbára tẹ́nìkan kò lè tálí kókó, agbára tẹ́nìkan kò lè ṣe gbámú. Ó yá, mo rán ẹ lọ sí gbogbo ọ̀tọ̀ ọmọ Yorùbá. Ó yá, agbára Ọlọ́run, ó yá, máa fi wọ́n náà kànàkànàkànàkànà. Agbára Ọlọ́run máa fi wọ́n náà kànàkànàkànà. Gbogbo ibi tí wọ́n bá ti gbà dípéjọpọ̀ agbára òkùnkùn, ó yá, lórúkọ Jésù, sàárọ̀ ọ̀run ò bẹ̀rẹ̀ sí sápọn wá, àárọ̀ ọ̀run bẹ̀rẹ̀ sí sá wọn pa, àbẹ́ ọ̀run bẹ̀rẹ̀ sí sá wọn pa. Ah, ìgbà Holy Michael, ó yá, mo rán ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, Ọlọ́run, ẹ̀yin áńgẹ́lì tí ò gbèrègbè, ẹ̀yin áńgẹ́lì tó ní onídàáná, ó yá, mo rán ẹ lọ sí gbogbo agbára òkùnkùn, gbogbo àwọn tó dúró bí ọ̀tọ̀ olùdèdán ọmọ Yorùbá. Bọ́láńlé Adéretí Bello tó wà, tó jẹ́ pé òun ni tó wà ní ìlú Amẹ́ríkà, tó sọ pé lálálá kò ní ṣe ṣe, ìlú Amẹ́ríkà tó wà yẹn yóò kọ̀ mọ́lẹ̀ ni. Lórúkọ Jésù, ilẹ̀ Amẹ́ríkà kò ní jẹ́ tiẹ̀. Tó o bá ti ń rí ṣe l'Amẹ́ríkà láti wákàtí ọ̀wọ̀ yìí, àìríṣẹ́ ti jẹ́ tiẹ̀, ìbànújẹ́ ti jẹ́ tiẹ̀, ó ti jẹ́ pin rẹ̀. Gbogbo àwọn alágbára tẹ́ jọ fọwọ́sowọ́pọ̀ tẹ́ ní ìran Yorùbá ò ní kò lóko ẹrú, lórúkọ Jésù, oh, afẹ́fẹ́ burúkú kó máa sọwọ́ òdìfẹ́ sí yín, ìjì burúkú kó máa jàlù yín, òòrùn burúkú kó máa sán lé yín lórí, òjò ìbínú Ọlọ́run kó máa rọ̀ lé yín lórí, àárọ̀ Ọlọ́run kó máa sán pa yín. Gbogbo tẹ́ ti fẹ́ wé gbèsè egbòsè, lórúkọ Jésù, kó máa díbàjẹ́. Lórúkọ Jésù, ẹ̀yin gangan pàápàá lára, ó yá, ẹ máa díbàjẹ́. Lórúkọ Jésù, ẹ máa díbàjẹ́. Ìbàjẹ́ kó wọnú ayé yín, ìkorò kó wọnú ayé yín, ìpayín kẹ̀kẹ́ kó wọnú ayé yín. Gbogbo tó bá tara yín jáde, èmi ò fẹ́ mọ̀ o, èmi ò fẹ́ mọ̀. Tó bá tara yín jáde, lórúkọ Jésù, ó yá, tẹ́ ẹ̀ ń rí dùnú nínú ayé wọn, ó yá, kó máa pa yín lẹ́kún. Lórúkọ Jésù, mo ní kó máa pa yín lẹ́kún, torí pé ẹ̀ ń pa ọmọ Yorùbá lẹ́kún. Àìmọye ni ìyà ń jẹ, àìmọye ló sì pé kòró oúnjẹ jẹ tẹ́bi ti pa wọ́n kú, àìmọye lẹ́bí wọ́n ti bọ́ sọnù. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń sọ pé lákòsí tó kàn yín, nítorí pé kò kàn mí, kò kàn mí, ìwà kò kàn mí, kò kàn mí, ilẹ̀ ń wù. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní ṣàánú yín. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní ṣàánú yín. Àwọn tó tẹ̀lé Yorùbá ró, lórúkọ Jésù, wọ́n kọ̀yìn sí yín ni. Gbogbo àwọn tó fẹ́ dágbára rẹ wò, orúkọ Jésù, fi àjùlọ hàn wọ́n. Ọlọ́run gbàlà, àní gbogbo àwọn tí wọ́n ń takò wọ Ọlọ́run, tó ní kí wọ Ọlọ́run ò jẹ́ nǹkan kan, orúkọ Jésù, Olúwa, fi àjùlọ rẹ hàn wọ́n. Ẹ tó bá fàjùlọ rẹ hàn, kò lè dúró láàyè o. Ẹ mo wá rán, mo rán gbogbo fìlà kú, fìlà ìsàn, fìlà òfò, orúkọ Jésù, Olúwa, lọ gbédé wọn lórí. Gèlè ẹkún, gèlè payín kẹkẹ, lórúkọ Jésù, lọ gbélé wọn lórí. Ayérayé, gbélé wọn lórí. Ẹ̀mí àwọn wòlíì, gbélé wọn lórí. Ọlọ́run àṣẹ ò, ọyá, fàṣẹ dáhùn. Ẹ̀mí mímọ́, fàṣẹ dáhùn. Ọlọ́run kò ṣe ń tì, ọba kò ṣe ń tì ní ọ. Nítorí náà, àfẹ́ kó ṣàṣetì, kò ṣàṣetì lọ́dọ̀ rẹ. Ìjọba délé o, ọyá, ẹ bọ́ sí ipò ẹ̀tọ́ yín. Lórúkọ Jésù, ẹ bọ́ sí ipò ẹ̀tọ́ yín. Gbogbo ẹ̀dákẹ́dá èèyàn kẹ́yìn torí kó dúró ní pé láíláí kò ní ṣeé ṣe, Ọlọ́run o, ẹ̀yin ìjì líle láti ọ̀run wá, ó yá, ẹ kọlù wọ́n. Ìjì ìfọ́jú, ó yá, ẹ bùlù wọ́n. Ìjì ìyọdí, lórúkọ Jésù, ẹ dàlù wọ́n. Ìjì arọ, ó yá, lórúkọ Jésù, ó yá, ẹ dàlù wọ́n. Lórúkọ Jésù, kán yarọ lójú ayé, kán yarọ lójú àlá, kán yarọ lójú oorun. Bẹ́ẹ̀ ni yóò rí, kò sì ní yí padà. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run gbàlà. Mo fi gbogbo àwọn tó dúró lótìtọ́ àti lódodo lórí ọ̀rọ̀ Yorùbá, ọmọ òmìnira Yorùbá lé ọ lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa dì wọ́n mú. Àpáta ayérayé, Olúwa dì wọ́n mú. Ọlọ́run tí jèmi ni, Olúwa dì wọ́n mú. Olúwa tún agbára ẹnì kọ̀ọ̀kan wọn ṣe. Mo béèrè fún agbára, agbára láti òkè wá, agbára bí iná, agbára bí àrá. Mo béèrè fún só yẹ kó rí bẹ́ẹ̀. Mo béèrè agbára bẹ́ẹ̀, mo béèrè fún mua, irú agbára bẹ́ẹ̀ mo béèrè fún àáfà. Orúkọ Jésù, Olúwa dàlú wọn. Agbára tó fún wọn kò tíì tó. Orúkọ Jésù, Olúwa túbọ̀ ró wọn lágbára. Ẹ̀mí mímọ́, ó yá, kó ró yín lágbára. Ọlọ́run alààyè, kó ró yín lágbára. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá lóun fẹ́ bojú ní ọlá ìfọ́jú látọ̀run wá, Olúwa kó bùlù wọn. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá níbẹ̀ ṣe ń ṣe ó ń bí àwọn nínú, lórúkọ Jésù, ilẹ̀ àfọkọ́ ilẹ̀, ọyá, lanu kó gbé wọn mì. Ọlọ́run alààyè, lanu kó gbé wọn mì. Ìjọba à ń retí, ìjọba adelé tá à ń retí lọ́wọ́lọ́wọ́ báyìí, ọyá, lórúkọ Jésù, ẹ bọ́ sí ipò ẹ̀tọ́ yín. Wọ́n ti láwọn ìjọ, àwọn federal, àwọn ìjọba Ọ̀yọ́ Nàìjíríà yọ wá lẹ́nu, àwọn àgbààgbà, àwọn ọ̀tọ̀kùnlúùlú, àwọn ọba, àwọn ìjòyè, àwọn baálẹ̀ baálẹ̀, àwọn náà ní wá lára o, àwọn tó.
N tó yà wá lẹ́nu ni pé ìyá yìí sọ pé Ìjọba Nàìjíríà ò yà wọ́n lẹ́nu. Wọ́n láwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn baálé, àwọn àgbààgbà ló yà wọ́n lẹ́nu. Ẹ máa gbọ́ o, ìjọba Nàìjíríà ò yọ wọ́n lẹ́nu. Ìjọba Nàìjíríà ti gbéjọba fún wọn. Ó yẹ máa gbọ́ nìṣó.
Pẹ̀lú àwọn ní professor, àwọn tó ń ní wá lára o, àwọn náà dúró bí olùdènà o. Ogun ọ̀run o, ó yá, ẹ dènà mọ́ wọn. Ayérayé, mo fẹ́ kẹ́ ẹ yan ogun ẹ̀yìn tì wọ́n. Orúkọ Jésù, ó lọ yan ogun ẹ̀yìn tì wọ́n. Ogun ẹ̀yìn láti òkè wá, gbogbo àwọn tó ń ní wá lára, tó ń ní ọmọ Yorùbá ìtàtà lára, tí wọ́n ní wọn ò ní kúrò lóko ẹrú, orúkọ Jésù, ó lọ yan ogun ẹ̀yìn tì wọ́n. Ayérayé, yan ogun ẹ̀yìn tì wọ́n. Ọlọ́run alágbára, yan ogun ẹ̀yìn tì wọ́n. Àìrojú àráyè kó dé báyé wọn. Ìdààmú àti wàhálà kó jẹ́pin wọn. Àìsàn burúkú kó wọ àgọ́ ara wọn. Àìsàn burúkú kó wọ omi ara wọn. Àìsàn tí wọ́n wò wò tí ò ní gbóògùn, ó yá, kó wọ ẹ̀jẹ̀ ara wọn. Àìsàn tí wọ́n mọ wò táìrojú àìráyè tí ó dé bá wọn tó ọmọ Yorùbá fi lọ lẹ́rọ̀ wọ̀rọ̀ tí wọn ò fi ní ráyè tiwa, orúkọ Jésù, ó yá, kó dàpọ̀ mẹ́jẹ wọn, kó dàpọ̀ mọ́ òróró ara wọn, kó dàpọ̀ mọ́ mùdùmùdù egungun ara wọn. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run sì ti gùn. Ògo ni fún orúkọ rẹ, Ọlọ́run alààyè. Mo wá fi gbogbo ọkàn tí ó mọ gbàdúrà lé ọ lọ́wọ́ lórúkọ Jésù. Olúwa mọ gbàdúrà fún wa. Tá a bá rẹ́nikẹ́ni, èèyàn kẹ́yìn, ẹ̀dákẹ́dá tó bá máa di pé ìgbà tá a bá parí ìsìn tí wọ́n fẹ́, tó bá fẹ́ ṣe burúkú, tí wọ́n wà fẹ́ máa tó wá lọ play kíní àwọn gbogbo tá a ti ṣe sẹ́yìn láti máa mú ohun àwọn tó gbàdúrà, irú ẹ̀dá bẹ́ẹ̀ tó bá ti fẹ́ ṣe iṣẹ́ burúkú, iṣẹ́ burúkú yẹn kó dà lé lórí lórúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ló bá fẹ́ mú ohun ẹnìkankan tó ti gbàdúrà, lórúkọ Jésù, ohun ẹnu wọn, ọyá, gbà lẹ́nu wọn. Èrò inú wọn, ọyá, bàjẹ́. Ìmọ̀ inú wọn, lórúkọ Jésù, sọ di asán. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Báyìí Akíntóyè yìí gbọ́dọ̀ mọ̀ máa dárúkọ rẹ, torí pé ẹ̀mí òkùnkùn wà nú ayé rẹ gidigidi, omi ọ̀dájú wà nú ayé rẹ. Láti òní lọ, Ọlọ́run dájú rẹ lórúkọ Jésù. Ogun ọ̀run dájú rẹ, àṣẹ ọ̀run ó dájú rẹ. Ẹnu tó fi sọ̀rọ̀ yẹn, láti òní lọ, lórúkọ Jésù, Ọlọ́run máa gbà á.
Àṣẹ.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò sì rí. Agbára tó fi ṣagbára, lórúkọ Jésù, ogun ọ̀run bàjẹ́. Ibi tó bá kó dojúmọ́ nítorí kó ọmọ ìpè ní kọ̀kọ̀ kó tó jáde kó wá sọ̀rọ̀, lórúkọ Jésù, ọ̀yá, wọn dojú ìjà kọ ẹ́ lórúkọ Jésù. Mo ní wọn dojú ìjà kọ ẹ́ àti wọ́n àti Sunday náà sẹ́wọ̀n èèyàn dárúkọ. Lórúkọ Jésù, ó ti gbàdájọ́ ìdájọ́ bí ìdájọ́ àìsàn, ìdájọ́ wàhálà, ìdájọ́ ìdààmú. Ó yá, lórúkọ Jésù, kó jẹ́ tiwa àti Bánjí Akíntóyè báyìí àti Sunday Igboho. Bẹ́ẹ̀ ni yóò rí o lórúkọ Jésù. Ẹ mọ̀ rí dààmú ni àti Bọ́láńlé bẹ́ẹ̀ Adéretí Bello àti gbogbo àwọn tó rọ̀gbà mẹ́yìn, ìdààmú ọmọ jẹ́ tiyín ni, nítorí pé ẹ fi ọkàn ọmọ Yorùbá tàtà tó fẹ́ bọ́ lóko ẹrú, tó ti bọ́ lóko orí, tó ti bọ́ lóko ẹrú tẹ́lẹ̀, ẹ fẹ́ fi ọkàn wọn balẹ̀. Nítorí náà, ìfọ̀kànbalẹ̀ kò ní jẹ́ tiyín, ìnira ló máa bá yín. Ìyókù ọjọ́ ayé yín tẹ́ ẹ máa lò ní orílẹ̀ ẹ̀pẹ̀, lórúkọ Jésù, ìnira lẹ fi máa lò ó. Lórúkọ Jésù, ìnira lẹ fi máa lò ó. Látòní lọ, ẹ rojú rere èèyàn mọ́ o. Ojú rere èèyàn ti ó ti di jùmọ̀ yín lára o. Ẹ ní rojú.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn, òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Bí a nọ̀sẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Abati, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ayé ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọkọ Yorùbá, mo kí yín o. Ayé wa dájú wá ṣe o. Àní kò fa àníròfà àgbínígúnlẹ̀ sébùté èfo. Àkúndélẹ̀ lérí lágbára Ọlọ́run. Ẹ bàbá Akíntóyè yóò pẹ́ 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 pẹ́. Sunday Igboho ṣá, Aníyìnkáyé wà another Aníyìnkáyé ṣe kátàfì. Wà pẹ́ pẹ́ pẹ́, àní fẹ́ ṣàwátì lágbára náà.
Àwọn tí wọ́n ń bá wí, táwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń bá wí, àwọn náà tún ti fẹ́ dáhùn o. Ẹ̀ tún máa gbọ́ yẹn náà o. Audio tẹ́ fẹ́ gbọ́ yìí, audio táwọn yẹn náà fi dá wọn lóhùn ni. Níjọ́ wo la fẹ́ bọ́nú eléyìí? Ẹ́ kélé ìbú eléyìí, kí eléyìí dá lọ́wọ́, eléyìí kọ́ ló kàn nú ọ̀rọ̀ wa. Ó yá, bá gbé òkè.
Ní bọ́ sọnù lọ́wọ́ wa.
Àṣẹ, àṣẹ.
Princess Bọ́láńlé, máa bá ṣẹ́ ẹ lọ. Àwa ìyá wà lẹ́yìn ẹ. Lágbára Ọlọ́run, àwọn onílẹ̀ á dúró tì ẹ́. Ọlọ́run ọba tó ní ìkápá sánmà tilẹ̀, wọ́n á dúró tì ẹ́, wọn ò ní padà lẹ́yìn ẹ. Èpè wájú, èpè ẹ̀yìn kò ní mọ́ ẹ o. Èpè wájú, èpè ẹ̀yìn kò ní mọ́ àwọn ọmọ ẹ. Ẹni tó bá di ẹrù rẹ̀ lẹ̀ fúnra ara rẹ̀ ní ó gbé ẹrù rẹ̀ tí ó gbẹrù. Wọ́n ti ṣe òṣùká, wọ́n ti di ẹrù, wọ́n fúnra wọn sì máa gbé ẹrù wọn rù. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ilẹ̀ ló ń bọ̀, ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn. Àwọn ò kì í ṣépè fún yẹn o, ṣùgbọ́n èpè téèyàn bá ṣẹ́, a ní àǹfààní láti dá padà. Gbogbo èpè tó ń ṣẹ́ lánàá, tó ń ṣẹ́ fún bàbá Akíntóyè, tó ń ṣẹ́ fún Sunday Igboho Òòṣà, back to sender, ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn. Arígiṣẹ́gi orí ara rẹ̀ ló máa fi gbé o. Téńté ní gbá lékè omi ẹ̀, ilẹ̀ máa lékè wọn o. Àwọn náà mọ nǹkan tó ṣe wọ́n tó ṣe pé èpè ṣá, èpè ṣá, èpè ṣá. Èpè ò ní má wa o lágbára Ọlọ́run. Wọ́n ti àwọn fúnra náà pọ̀ ẹ̀kọ́ ìbànújẹ́ fúnra ara wọn. Ọlọ́run ó sì jẹ́ kí wọ́n mú ẹ̀kọ́ wọn, wọ́n mú yó. Ọlọ́run ó fi ṣọ́ ẹ̀ṣọ́ àwa o. A nílò àjà lọ́ọ̀dẹ́ o. Bó ṣe máa rí nìyẹn o, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun gan ọmọ ìyá mi, ìyá jáàgùn, ìyá dáadáa, abiyamọ rere, kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáyé, ìdí tí ẹ fi rí wa tí ẹ wá síbí ni wípé ẹ rí pé àwọn set àwa tá wà yìí, ẹ rí pé àwọn òun ṣe lépè, ṣùgbọ́n ìyànjú la máa gba àwọn èèyàn wa. Bí ọ̀rọ̀ Jésù, ó ní pé bàbá dáríjì wọ́n torí pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n dẹ̀ máa ń sọ pé òkúta bá sọ mọ́ pẹ̀lọ́pẹ́ ń sọ mọ́ ni. Nǹkan tẹ̀yìn ìyá wa sọ fún wa nìyẹn. So òun ló fi jẹ́ wípé kò ṣe bí àwọ̀ ta wá, kò ṣe pé a fẹ́ wá ṣépè, torí pé àwa ò dà bí àwọn kan tó jẹ́ pé èpè ni wọ́n fi wẹ̀ wọ́n. Tẹ́ bá rántí táìmù kan tó ní pé wọ́n máa ń ṣépè fáwọn kábíyèsí, wọ́n máa ń ṣépè fáwọn gọ́vnà, wọ́n máa ń ṣépè fáwọn tó jẹ́ àwọn ọmọ Yorùbá. Ẹ ti rí pé àwọn set tó máa ń ṣépè, àwọn ní set Onítìrí àti tó yẹ kó rí bẹ́ẹ̀. Bọ́tà wá yìí, àwa kò fẹ́ wá gbà wọ́n níyànjú ni. Ó dẹ̀ láwọn kókó kókó ọ̀rọ̀ kan tá máa mú jáde, ṣóyè yín, because ó dàbí ẹ̀gbọ́n àtàbúrò tọ́jọ́ wà nulẹ̀ ni, tó jẹ́ bí á pé wọ́n máa ń jàṣà lójoojúmọ́. Ẹ̀gbọ́n lè pa àbúrò, àbúrò lè pẹ̀gbọ́n, bọ̀ wá kàn máa bára wọn jà ní. But ó máa ń ní tó bá mature ọ̀nù wọn, tó jẹ́ pé a máa jà láti máa fi ọgbọ́n máa tò. Sòun ló fà á tí àwa fi wá síbí. Onísùwà kò ní rẹwà o. Ẹ mo fẹ́ pe ìyá wa, ìyá mi, ìyá ìyanu, ìyá ìyanu, ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ sílé. So àwọn àmọ̀ràn tẹ́ mọ̀ pé ẹ lè fún àwọn tó jẹ́ pé èpè ṣá ni wọ́n fi wẹ̀ wọ́n, omi èpè ló fi wẹ̀ wọ́n, oúnjẹ èpè ni wọ́n fún wọn jẹ, aṣọ èpè ni wọ́n fún wọn wọ̀, gbogbo nǹkan ara wọn bí èpè bí èpè ni. Ẹ jẹ́ bá mi fún wọn lọ́rọ̀ yànjú. So ìtẹ́bàjẹ́ tí mo gbẹ tún lè tún fi ṣàdúrà fún wọn, torí Jésù ní pé bàbá dáríjì wọn torí wọn mọ̀ nǹkan tó ń ṣe. So ìyá mi, ìyá ìyanu, ẹ jẹ́ bá wa sọ̀rọ̀ sílé mà. Ẹ ṣeun mà.
A mà dúpẹ́, Ọlọ́run ó mọ̀ ṣàánú wa. Èmi ò mọ nǹkan tá a fẹ́ máa ṣépè fúnra wa fún o. Kódà bàbá Akíntóyè sọ́njò ní, ó lẹ́yìn ọmọ mi, ó ní ẹ má jà mọ́, ó ní ẹ yé ṣépè fúnra yín, ẹ yé búra yín, kí lẹ̀ ń búra yín fún? Even májàsọ́lá gan fúnra rẹ̀, ó ní kí là ń bára wa jà fún? Kò yé mi nǹkan tá à ń bára wa jà fún o, kò yé mi nǹkan tá a torí ẹ̀ ń búra wa o. Wọ́n á jẹ́ pé èpè ṣá, èpè ṣá, èpè ṣá lójoojúmọ́. Ilé tó bá ti ń ṣépè léèyàn ò kí ń dà. Ilé tó bá ti ń ṣépè léèyàn ò kí ń tòrò. Ilé tó bá ti ń ṣépè, níjọ́ tí èpè yẹn bá máa padà sórí elépè, wọ́n máa rò pé ayé sàsí onítọ̀hún ni o. Torí èmi mọ̀ wípé èpè tí wọ́n ṣẹ́ yẹn ó máa padà lé wọn lórí. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìyá mi, kí là ń ṣépè lera wa fún? Ṣé torí Yorùbá Nation yìí náà ni? Tẹ́ bá tẹ̀ ń rówó gbà, tẹ́ ń rówó gbà, tẹ́ ń rówó gbà, tẹ́ ẹ forúkọ Ìgbòho, tẹ́ ẹ ti fi gbowó right from beginning, tẹ́ ẹ ti fi ṣe nǹkan rẹ̀, ṣó ti yẹ ká ẹ máa ṣépè fún wọn? Kò yẹ ká ẹ máa ṣépè fún wọn. Ìyá Gàrẹ́tà, ìyá wa Dagboru of Yorùbá Nation, Dagboru of our time, ẹ dákun, ẹ jáwọ́ nù ìsọkúsọ tẹ́ ẹ sọ kiri. Bàbá Akíntóyè tó ti bẹ̀ yín, ó pè yín, ó bẹ̀ yín, ó lọ́mọ mi dúpẹ́, ó ní gbogbo nǹkan tó ń ṣe, ó ní kó jáwọ́ ń bẹ̀ o. Ó ní kó má dàbíi pé ìgbà tó wọ àárín wọn o, ìgbà tó wọ àárín wọn ni gbogbo nǹkan rí báyìí. Bàbá ò fẹ́ là á mọ́lẹ̀ ni pé ìgbà tí wọ́n Dúpẹ́ Onídìrí Onítìrí, ìgbà tó wọ àárín wa ni gbogbo ẹ̀ dàrú.
One voice là ń bá bọ̀ o, ṣùgbọ́n gbà tó wà àárín wa, ìgbà ẹni gbogbo wa pín sí méjì, tó sọ wá di PDP àti APC. Gbogbo nǹkan tó bàjẹ́, tó ti bàjẹ́ for long, ó tún wá bẹ̀rẹ̀ yẹn ní Yorùbá Nation. Ṣé wọn ò kí à ń bá ní sùkàfà ní tọ́ya ni? Ṣé bí bàbá rí pé ọmọlúwàbí ni ẹ́ ló fi ní kó máa bọ̀, ó dẹ̀ débẹ̀ tán, ó dẹ̀ mú. Kí lẹ fẹ́ gbà nú èpè? Ẹ dákun, ẹ rántí àwọn ọmọ tẹ́ ẹ bí. Èpè máa ń pelépè ni. Bíbélì ní a ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ tí dèrò kẹsí ní àti kejì àti kẹta máa lọ máa lọ. Ṣé wàá yẹ kẹ́ wá ra èpè burúkú lẹ̀ fáwọn ọmọ yín? Ṣé wàá yẹ kẹ́ ra èébú lẹ̀ fáwọn ọmọ yín? Ṣé wàá yẹ kẹ́ máa forí àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò ṣẹ̀, tí wọn ò rò, kẹ́ máa forí wọn gbèpè? Ìwọ wo èpè tó ṣe, tó sọ pé gbogbo ẹni tó bá ní kí bàbá Akíntóyè má ṣe kinní kan, tó bu èpè lé wọn lórí, tó mọ̀ pé back to sender, ìpè yẹn wá padà lé ẹ lórí ojúpẹ́. So á da kẹ́ ẹ máa rántí irú ọjọ́ tí wọ́n ṣépè yẹn.
Iná mi ti lọ nine kìíní bá
Tó máa rántí ọdún ọjọ́ tí wọ́n ṣẹ́ èpè fún àwọn ọ̀tá bàbá Akíntóyè. Ìwọ sì ní ilé ó wá padà á jẹ́ ẹ̀kan nú àwọn ọ̀tá bàbá Akíntóyè. Ẹ́ èpè yẹn wá padà lé ẹ lórí. Èmi rò pé gbogbo àwọn alálẹ̀ Yorùbá tí wọ́n fún lóúnjẹ, tí wọ́n fún lóúnjẹ látijọ́ yìí, tí wọ́n ń bẹ̀ ọ́ lórí àwọn ọ̀tá wa, àwọn èṣù yẹn wọ́n ti kó sí inú o, torí ẹ̀ kì í ṣèyàn gidi báyìí o. Àkó aṣọ ẹ̀ ń ṣèyàn gidi. Àti Dúpẹ́ àti ṣóyẹ kórìbẹ̀ àtàwọn ẹ̀ ń tọ́rẹ̀jì yín, ẹ̀ ń ṣèyàn gidi o. Ẹ ti kúrò nínú èèyàn o. Ó dàbí pé èṣù ló ń bá yín gbé, tó ń bá yín jẹ, tó ń bá yín mu, tó tí ò bá jẹ́ pé ẹ ní máa fojoojúmọ́ ṣépè. Kí lẹ fẹ́ gbà nú èpè? Ẹ lọ jáwọ́ nú èpè, back to sender. Ẹni dẹrú lérú tọ̀. Ẹ lọ jáwọ́ nú èpè o. Èmi kàn máa advice yín ni. Àwa ò ní ṣépè fún yín o, torí gbogbo èpè tẹ́ ṣẹ́ yẹn, ó ti tó ẹrù fún yín láyọ̀tọ̀. Torí ìgbà tẹ́pẹ̀ yẹn bá máa bẹ̀rẹ̀ sí jà lórí yín, lórí àwọn ọmọ yín, wọ́n á máa sọ fún yín pé èpè ó lẹ̀ kọ́kọ́ ọjà yín o. Ẹ̀yin lẹ fa gbùrú o. Tí a bá sì fa gbùrù, gbùrú ó fagbó. Torí ẹ ẹ lọ jáwọ́. Gbogbo ayé ló ti mọ̀ yín, gbogbo ayé ló ti mọ̀ yín níjọ elépè. Ẹ má jẹ́ kó sọ yín lórúkọ orúkọ bú yẹn. Ẹ tíra ìkẹ́ lọ ló kúrò. Èmi ò ní sọ ju yẹn lọ. Advice lèmi ò fún yín o, torí èmi sì máa jáde lé yín lórí òkú díẹ̀ o. Ó ṣe jẹ́ nìyẹn o.
Abiyamọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin abiyamọ rere, tẹ́yin náà ń gbàdúrà kẹ́ ẹ jẹun ọmọ, kẹ́ ẹ má fojú sunkún ọmọ, kẹ́ ẹ bímọ kó tó rù mí báyìí, tẹ́ ẹ dẹ̀ gbàdúrà kẹ́ ẹ fojú sunkún wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi dá gbogbo èpè wọn padà sí wọn lórí. Orí elépèlépè lọ. Ẹni tó bá di ẹrù, òun ló máa ń forí ara ẹ̀ gbé. Gbogbo èpè tó forí ara wọn ṣẹ́, kí wọ́n forí ara wọn gbé, nítorí mi ò jẹ wọ́n lépè. Mo dúró lórí òdodo, mo dúró lórí àpáta Kristi ayérayé. Mo sọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo èpè, àṣàsí, àsán, àrọ, èpè, àfọ̀ṣẹ, gbogbo nǹkan tẹ́ fi ṣe agbára, tẹ́ fi ṣe èpè, mo dá padà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo dúró, mi ò dá dúró.
Àmín Jésù.
Mo ti ẹnu mi bọ ẹ̀jẹ̀ Jésù. Mo wá sọ jáde nínú agbára ńlá ọ̀gá ògo, ọba tó dá ayé, tó dá ọ̀run, tí ò sí ẹnikẹ́ni níbẹ̀ nígbà tí Ọlọ́run ṣẹ̀dá mi. Nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, kò sí mi níbẹ̀, ṣùgbọ́n ó fi ayé sílẹ̀, ó fìdí ayé kalẹ̀ lórí òfurufú gbádá. Ó dá ayé, ó ní kí ayé kí ó wà. Nígbà tí ayé wà, ó ní kí ìmọ́lẹ̀ kó wà. Ọlọ́run ìmọ́lẹ̀, Ọlọ́run òdodo, ọba àwọn ọba, kìnìún àyà Júdà, yágbóyájú, ọkùnrin ogun, arógun má tìdí, Ọlọ́run ìrànlọ́wọ́, ọba àwọn ọba, Elédùmarè, gbogbo nǹkan tí sóyẹ kó rí bẹ́ẹ̀ tó pẹ́rẹ́ ní sóyẹ kó rí bẹ́ẹ̀, mo nínú ọlá Rahman tó fi ẹnu ara ẹ̀ béèrè, àti gbogbo àwọn tí wọ́n wà lórí aago pẹ̀lú ẹ̀ tí wọ́n béèrè láì ṣẹ̀ láì rò wọ́n, Ọlọ́run ìrànlọ́wọ́, mo fẹ́ kó bá mi dá padà fún wọn ní ìlọ́po ìlọ́po gbogbo nǹkan tí wọ́n béèrè.
Àmín Àṣẹ.
Ọlọ́run bá mi fi fún wọn gẹ́gẹ́ bí wọ́n ti béèrè, nítorí ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní bí ẹ̀yin bá ṣe wí ní etí mi, gẹ́gẹ́ ni èmi ó ṣe sí yín.
Àṣẹ. Àṣẹ o.
Ọlọ́run, mo bẹ̀ ọ́, Ọlọ́run ìrànlọ́wọ́, ìmọ́lẹ̀ ńlá, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, ògo nínú ògo, àrí ìró àlá, gbìngbìn nìkì ọlá, awúwo má ṣe é gbé, ògbèjà kẹrù ó bo níjà, balógun lójú ìjà, Ọlọ́run àwọn ọlọ́run.
Kábíyèsí, kábíyèsí.
Tó bá jẹ́ pé lódodo àti lótìtọ́ ni mo dúró lórí Kristi tí n kò sì mú òmíràn mọ́ orúkọ rẹ, Ọlọ́run, dìde nínú àánú, dìde nínú agbára, dìde nínú títóbi rẹ. Olúwa, fira rẹ hàn wọ́n. Olúwa, jẹ́wọ́ títóbi rẹ, jẹ́ kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run, jẹ́ kó mọ̀ pé ìwọ lọ, nítorí pé mo gbé ní àwọn mìíràn gbẹ́kẹ̀lé
Àmín, àmín, àmín.
Àmín o.
kẹ̀kẹ́, Àwọn mìíràn gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n nítorí tí èmi gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run Olódùmarè, ọ̀gá ògo.
Àmín Jésù, àwọn àmín, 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 àmín Jésù.
Èyí tí o bá mi dá, Ọlọ́run o, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ, gbogbo ohun tí àwọn pípù yìí béèrè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń pèrè ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àmín lórúkọ Jésù.
Mo nínú ọlá Rahman tó béèrè lórí ara rẹ̀, tó béèrè lórí ọmọ àti gbogbo àwọn tí wọ́n dúró tọ́jọ́ tọrọ gbà yíká, Ọlọ́run bá mi dá padà fún wọn ní ìlọ́po ìlọ́po. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún wọn pé back to sender. Ọlọ́run bá mi dá padà fún wọn ní ìlọ́po ìlọ́po.
Back to sender.
Back to sender, back to sender, back to sender, back to sender, back to sender.
Back to sender. Back to sender.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo èpè, gbogbo àṣàsí, gbogbo àfọ̀ṣẹ èyí tí wọ́n lò nílòdì sí mi, Ọlọ́run kó dá padà fún wọn lórí ìran Yorùbá.
Back to sender, back to
Back to sender.
Mo dúró lórí Kristi, mi ò dá dúró. Yorùbá nation, ó yá, jáde wá, ògo rẹ ti tàn.
Back to sender. Àmín.
Yorùbá nation,
Àmín.
Àmín Jésù.
jáde wá, ìmọ́lẹ̀ ti dé, ògo rẹ ti tàn.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ìran Yorùbá ò bọ́ lóko ẹrú nítorí pé àwa ń jàjà òmìnira, nítorí pé a dúró lórí òdodo ti Kristi, nítorí pé à ń ṣe Yorùbá nation tọkàntọkàn. À ń ná owó wa, à ń ná ògùn wa, à ń ná àkókò wa láti ṣe rálì, à ń ná gbogbo ìgbà wa láti sọ̀rọ̀ lórí òdodo pé kí Yorùbá nation lè wáyé, ká lè bọ́ kò lóko ẹrú, kí ìmọ́lẹ̀ ilẹ̀ Yorùbá lè tàn. Ṣùgbọ́n tí àwọn kan wá sápamọ́ ní kọ̀kọ̀ tí wọ́n wá ń ṣépè fún ẹni tó dúró ti òdodo, tó ń gbàdúrà sí Ọlọ́run lórí ìrìn àjò yìí, ìwọ Ọlọ́run, ṣe ìdájọ́ wọn, ṣe ìdájọ́ wọn. Àkọlọ́run kó wọnú ayé wọn, kó yí wọn lọ́kàn padà. Àwọn eléyìí ti sọnù, wọn ò mọ Ọlọ́run mọ́. Ọkàn tó wà lọ́dọ̀ wọn ti, ọkàn wọn ti yigbì, ọkàn wọn ti yigbì, ọkàn òkúta ti wọbẹ̀. Ah, Kristi, má jẹ́ kán sọnù. Ọlọ́run bá mi wọnú wọn lọ. Wọ́n ti sọnù.
Ẹ ní bọ́ nínú ẹ̀. Gbogbo èpè tẹ́ ti dì yẹn, bẹ́ẹ̀ ṣe rú yẹn, bẹ́ẹ̀ dì yẹn, ó yá rú sórí kó jẹ́ tiẹ̀, kó o fà lọ́wọ́ méjèèjì, kó o pín fáwọn ọmọ ẹ, gbogbo àwọn ẹbí ẹ, kẹjọ máa pín. Àti onídọ̀tí tẹ̀ ń tẹ̀lé tó ní pancake 12,500 tó máa kùn yẹn sójú tó dàbí masquerade ghost tá à ń bá sọ̀rọ̀, àti òun náà, gbogbo nǹkan tẹ́ bá jọ ṣe àti àwọn tẹ́ jọ ṣépè yẹn jẹ, tẹ́ kóra yín jọ papọ̀ lánàá, iná Ọlọ́run á jó gbogbo yín papọ̀ ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ṣe ìpè ní àná fún ẹni tó ń ṣiṣẹ́ yìí táwa mọ̀ tó dúró tán, gbogbo ìpè tẹ́ ṣe yẹn, ìwọ ló ní ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Àṣẹ, àṣẹ.
Àmín o, àmín, àmín, àṣẹ. Ẹ bá mi sàmí o.
Back to sender. Kó máa padà sórí iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀. Àjọ ní kiri.
Ikú pè ìwọ ló máa kú.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ fẹnu yín pé ikú lánàá, ikú ẹ ti fẹnu yín pé, torí pé Bíbélì ní ẹ béèrè nípa gbogbo tẹ́ bá ti béèrè ní yóò fàṣẹ sí. Ọ̀run ti fàṣẹ sí kú tó béèrè lánàá yẹn o, ìwọ ló ní o. Kó o wí pé ti jẹ́ gbogbo àwọn tẹ́jọ péjọpọ̀ lánàá, àtọkùnrin o, àtàwọn ìyá òṣì, àwọn bàbá àgbà ìyà, àwọn olórí burúkú dédé tó àmọ́ra wọn lágbà, táyé wọn ti bàjẹ́ tán, tó dúró sórí social media tó ṣépè fún àwọn ẹni ẹlẹ́ni gbogbo àti kó ìpínkún tẹ̀ ń ṣépè fún, gbogbo ìpè tẹ́ iṣẹ́ yẹn, ẹ̀yin lẹ́ni ò ní bọ́ nínú
Àmín o. Àti pé tó ṣe fún mi yọ̀ náà kó máa padà lé wọn lórí.
Ọwọ́ ara wọn náà máa fi ṣera wọn lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Àwọn tí wọ́n ní kò méyọ̀ lè ṣe kó máa padà lé wọn lórí.
Àmín o.
Ó ti fẹnu ẹ̀ wá
Ṣé wọ́n fẹ́ fẹ́ mi yọ̀ ni?
Ó ti fẹnu ẹ̀ wá ìtàn, ó ti fẹnu ẹ̀ wá ìbànújẹ́, gbogbo nǹkan tó fẹnu ẹ̀ wá yẹn, ó ti jẹ́ ti tiẹ̀, ó ní bọ́ nínú ẹ̀, ó ní bọ́ nínú ẹ̀ àti gbogbo
Àṣẹ. Kó back to sender sórí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àtọ́ní tìrí pẹ̀lú ọgbà wọn sọ̀ǹgbẹ wọn.
Back to sender torí mo nínú ọlá Mo nínú ọlá Ràmọ́nì, back to sender.
Mo nínú ọlára mọ́ ní back to sender.
Ẹni tó bá bá wa jà, oníwọ̀ yóò bá jà, nítorí pé yìí ti bá Bọ́láńlé, ẹ ti sọ̀rọ̀ òdì sí Bọ́láńlé, gbogbo agbára, gbogbo ọ̀rọ̀ òdì yín, Ọlọ́run Elédùmarè á bá yín jà. Bẹ́ẹ̀ ṣe lágbára tó kọ́ tó dúró sórí ògùn, ẹ dúró sórí gbogbo ibi tó wù kẹ́ dúró sí, ó máa gbogbo ibi tẹ́ dúró sí yẹn, ó máa bá yín jà ní.
Àmín, àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ṣe ń béèrè yẹn, ó máa jẹ́ ti yín. Bẹ́ẹ̀ ṣe sọ pé òun pé ọ̀tá Bọ́láńlé máa gbé wálé, gbogbo yín tẹ́ wà lábúrọ̀dì tẹ́ ṣépè lánàá, òkú yín ló máa fi gbogbo yín ránṣẹ́ sílé. Bẹ́ẹ̀ ṣe béèrè fún yẹn,
Àṣẹ Èdùmàrè.
Kọ́ nínú ẹ̀. Eléyìí tí mo sọ ó ti dà ilé àṣẹ mo wà tí mo fi ẹlẹ́nu gbọ́rọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ìwọ mo nílé ọlára mọ́ yìí, mo ń ṣe èpè fún ẹni, èpè tí mo ń ṣe fún ẹ ó ti di àṣẹ, ó ò ní bọ́ nínú ẹ̀ láyé máa fi kú ẹ, ó ò ní bọ́ nínú ẹ̀. Gbogbo yín pátápátá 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 ẹ ti ṣe sí àmì ẹni àmì òróró Ọlọ́run, Ọlọ́run yóò sì bí yín, ó ò ní bọ́ nínú ẹ̀ ò tí ẹ àti wọ́n ní dọ̀tí tìrí yín, ìyó ní tìrí yín, ṣe bí bóyá bá gbogbo Èkó jẹ́ tó fẹ́ lọ fún kí ló ní wèrè fẹ́ lọ fún lẹ́kọ̀ọ́ tó ń sọ fún gbàgede wèrè tó ń lò ń gbà yẹn náà ni pé kó step down fẹ́yàn kan, kò step
Wọ́n ní kó step down fún Jimmy Agbájé tó lóun ò lè step down.
Tó torí ẹ̀ lọ darapọ̀ mọ́ gúùpù míì, ó balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́.
Ilé
Onídọ̀tí, ìyá ayé onídọ̀tí.
Olóṣì ààrẹ ṣe yẹ kó ọmọ àwọn obìnrin ẹgbẹ́ mà ló lù ẹ́ lábúrọ̀dù. Ọmọ bá ṣe lù ẹ́ lálùbàjẹ́, ó tún sì máa jìyà lẹ́ẹ̀kan. Wọ́n á tún lù ẹ́, wọ́n lù ayé ẹ̀ bàjẹ́ lábúrọ̀dù. Olóṣì ààrẹ, àwọn obìnrin ẹgbẹ́ ẹnu ló ní, wọ́n á tún lù ẹ́ lẹ́ẹ̀kan. Gbogbo èpè tó ṣẹ́ yẹn o, èmi ti ṣe ládé o, ò ní bọ́ nínú ẹ̀ táyé máa fi parẹ́ o, àwọn ò ní fi kú. Bó ṣe ṣẹ́ yẹn, bó ṣe dí yẹn, òun ni mo yín sọ pé kọ́mẹ̀tì lánàá, mo ní kó o mọ bó ṣe máa rù, bó ṣe lè rú ní kó lè dì, torí gbogbo yìí tó ti rù yẹn, tó ti dì yẹn, ó ti di titi ẹ o.
Ó ti di tiẹ̀ o. Ó ti di tiẹ̀ o. Ó ti di tiẹ̀ o.
Ní wọ́n ló ní.
Mo ṣàkíyèsí pé bá a ti kọrin láti. Arọ́bà fi ojú tì í o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú.
Ní oṣojú.
Arábà fi ojú tì í o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀,
gbogbo wa ní oṣojú.
Ẹ̀tẹ̀ kúkú mẹ́ni ẹ̀tẹ̀ ń wá, iyì kúkú mẹ́ni iyì bàròdé, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ, ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ. Ẹ pé ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ,
ẹni ẹ̀tẹ̀ mọ́ra ẹ̀ láwùjọ.
Adéwọ̀lú ọba Adégoróyè, lèkélèké lọ́ba ó dára níwà, inú funfun ló kún bá wọn lò. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ, Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ. Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ,
Adéwọ̀lú dẹ́ni iyì láwùjọ.
Alábòsí ara abilẹ̀ lẹ́dẹ̀, wọ́n bá wẹ̀ tán wọ́n á tún wá yíra mọ́lẹ̀, agbéraga wọ́n tún gbéra sọ́lẹ̀, irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ,
irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ.
Irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ,
irú ẹ̀ kìí ṣẹ́ ní iyì láwùjọ.
Ó wá yá arábà fi ojú tì í o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀, gbogbo wa ní oṣojú ní oṣojú. Arábà fi ojú tì í o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o, àbábàdé wọ̀lú ẹ̀ làjúlẹ̀. Kábíyèsí o, ọmọ ọpẹ ọba ní, ọmọ ọpẹ ọba ní, ẹni wọṣọ bí ọba, ọdẹ wàlẹ̀ bí ọba, ọdẹ fìlà bí ọba, tó bá ń bọ́ bọ̀ dáṣọ, tó bá ń bọ́ bọ̀ dáṣọ, tó bá ń bọ́ bọ̀ dáṣọ.
ọba ní, ọba ní, ọba ní, ọba ní, ọba ní,
Aṣọ kílẹ̀ rà ọ̀tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́, sọ́hun lè wúrà tí ń wọ̀. Aṣọ tẹ̀rù tẹ̀ ń pọ̀ gẹ́gẹ́, sọ́hun lè wúrà tí ń wọ̀. Aṣọ kílẹ̀ ró, aṣọ kílẹ̀ ró tẹ̀hún kílẹ̀ tẹ̀rù gàgà. Ìsẹ̀yìnlẹ̀ ó mọ̀ bá, ìsẹ̀yìnlẹ̀ ó mọ̀ bá ẹni níbẹ̀ bàbá wa. Ìsẹ̀yìnlẹ̀ ó mọ̀ bá ẹni níbẹ̀ bàbá lẹ́yìn. Ìsẹ̀yìnlẹ̀ ó